Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹni olùfẹ̀tà Ọlọ́run káàkiri àgbáyé pátá pójú tẹ fi ń wo òní fọ́, èyí tẹ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo fẹ́ play fọ́nrán àfa kan ni tí wọ́n ṣe, mo sì fẹ́ kí gbogbo wa ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Orí wo ní burú, orí wo ní dàrú láṣẹ lọ́wọ́ Olódùmarè.
Téèyàn bá mọ kéwú jù yóò di ṣètọ́ni o.
Allahu, téèyàn bá mọ kéwú jù yóò di ṣètọ́n.
Ló fi jẹ́ pé téèyàn bá ń ka tírà dáadáa, àfa àti bá ń ka tírà ní tí mo fẹ́ sọ yìí lè yé, àfa àti bá ń ka tírà dáadáa yóò mọ̀ pé kèsì gbogbo tóun bá rí inú tírà ló lè sọ bọ́ta.
Allahu.
Kèsì gbogbo tí tẹ́ ẹ bá kà nù.
Ṣé ń gbọ́ ẹgbọ́n tá a fà yìí wí, oyin téèyàn bá ka kéwú jù yóò di ṣètọ́nù. Torí ṣètọ́nù ọ̀dọ̀ wọn tó fi mọ́ ròyìn ẹ̀ ni wípé ìmọ̀ ló mọ̀ jù ni Allah fi bínú sí. Kóòdì yìí náà fi mọ́ di gbogbo àwọn èèyàn mọ́lẹ̀ wípé ntẹ́ bá ti kà, ntẹ́ bá ti kà, tẹ́ bá ti kà, tó wá tẹ́ bá ti kà, tẹ́ bá ti nímọ̀ jù, ẹ gbúdọ̀ wípé ẹ gbúdọ̀ ní, ẹ gbúdọ̀ ka Quran àbí hadith débi pé ẹ sọ àmọ́ bèrè àmọ́ question. Wọ́n sọ pé téèyàn bá ti nímọ̀ débi kan, èyí ó mọ béèrè béèrè àwọn kankan. Ló fi sọ pé téèyàn bá ti wá nímọ̀ jù yóò di ṣètàn. Ó wá sọ síwájú pé kẹsẹ̀ gbogbo nǹkan téèyàn bá ní Quran téèyàn bá kà kọ́ lè gbúdọ̀ sọ. Kí gbogbo nǹkan téèyàn bá kà téèyàn bá rí lèyìn ó sọ jáde. Ó dàbí tá a sọ fún gbogbo ayé ni pé àwọn òpẹ́ nìyẹn kó wá bá wa ṣe wọ́n pé kó wá ṣe nǹkan ṣe létí wa, bọ̀ ìwọ náà lọ sílé yín kílẹ̀ tí ń ṣe ń bẹ̀. Onídàbí táwa máa ń sọ nìyẹn. Ok, wọ́n ti wá sọ fún wa pé ìwé báyìí lórí, báyìí lórí, báyìí lórí, ìwọ wá bá nǹkan kan pàdé ńbẹ̀, ó wá sọ pé à kí gbogbo tó bá rí ńbẹ̀ ló lè sọ. Kí nìdí tó fi lè sọ gbogbo tó bá rí ńbẹ̀? Ṣùgbọ́n gbogbo tó bá rí láì dá nípa ìṣẹ̀ṣe tàbí nípa ní tí wọ́n ṣe nílé yín, kí tí ẹ mọ́ sọ̀ṣẹ̀ ṣe ìṣẹ̀ṣe tí lé yín, tó bá nìyẹn kan láì dá nípa ìṣẹ̀ṣe lé yín, ó mọ̀ complain pé à reason tèmi ò tí mi fi lọ síbi eégún lé wa mọ́ ni mo ṣe máa ń jà mẹ́yẹn náà, bó máa ṣe mọ́ tẹ̀lé àwọn tó ń jà, reason tí mi fi lọ síbi eégún lé wa mọ́ ẹ̀ mọ́ ṣe máa ṣe bí tọ́ọ̀gì yẹn ló ṣe lọ́bẹ̀ mọ́. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ ká kéwú débi reason tí kò yẹ kó fi ṣe Islam náà mọ́. Àwọn àfáà sọ wọn pé ibẹ̀ yẹn tó àyíká kéwú débi pé ẹ tó àyíká àwọn nǹkan torí pé kò bọ́pọlọ múnú Quran abadit, torí pé ah n tí mo sì fi ká yìí, ah tí bá sì ní o dáadáa ẹ̀sìn yìí kò yẹ kéèyàn ó ṣe o. Wọ́n ní tó àyíká kéwú débẹ̀ yẹn kó skip ẹ̀. Mọ̀tá pé nǹkan bàbá tiẹ̀ nípa nǹkan tán ṣe lé yín, orò kan tán ti ń ṣe lé yín, ìṣẹ̀ṣe kan tán ti ń ṣe lé yín, tó bá láì dá ń pa tìyẹn o lè sọ kó o gbé tilẹ̀ babó ń baba lé lórí. Bá a ṣe sọ wípé ẹ Mọ́kà wọn lọ ń sọ òkúta àṣetánì, tá a bá sọ wàá dífẹ́ǹdì ẹ̀ wípé ẹ ànábì wa, ànábì yín Ibrahim òun náà ṣe bẹ́ẹ̀, gbàtà síta ní tẹ̀lé òun sọ. But láì gbàtà náà bí yín Ibrahim ti sọ, tí Ibrahim ti sọ òkúta yẹn, ta ló tún sọ lẹ́yìn ìgbà yẹn? Ọmọ Abraham kan kò sọ, ọmọ Abraham ò sọ, bọ́ ọmọ Muhammed lè lọ mú sítórì wá kó jọ ara Abraham kó òun wá padà bá máa sọ. Tá a bá sọ nígbà tí Quran sọ yẹn fún yín, ẹ̀ takò, ẹ̀ sọ òkúta fún òkúta, wọ́n sọ òkúta fún fẹ́ǹsì, wọ́n sọ òkúta fún giri. Ẹgbẹ́ nu lọ sí ara Kaaba, ìran olókúta Démọ́lá, ẹgbẹ́ nu lọ ara Kaaba, ẹsẹ̀nu porokoto, ẹ̀ ń tẹnubọ ka òkúta ara Kaaba, ara Kwari, ẹ̀ ń tẹnubọ òkúta ara Kaaba. Wọ́n ní ẹ mọ̀ sọ wípé àwọn mìíràn àtẹkùtẹ̀ bá ti kéwú dé ẹ mọ̀ sọ. Ṣùgbọ́n tá pé lè tí bàbá tiẹ̀, nǹkan bàbá tiẹ̀ náà sọ nǹkan tí ò dá ń pa rẹ̀, àbí wọ́n sọ pé ah nílé wọn wọ́n dá wọn lóhùn, oògùn ni wọ́n máa ń ṣe kíníkan kíníkan, fúnra ẹ ló jọjì lẹ́yìn pé ah nílé wa oògùn kàlà máa ń ṣe. Ó lè jẹ́ pé àwọn bàbá rẹ̀ tó lọ, ó lè jẹ́ pé wọ́n ṣe ológun ká o, ṣùgbọ́n nígbà tó wọ́n pé nílé yín ẹ ti ṣògùn rí, fúnra ẹ ní yóò jọjà rẹ̀ pé fúnra ọmọ Yorùbá ní jọjà rẹ̀ pé ah wọ́n láwọn bàbá ológun ká ní wọ́n. Tá a sọ fún ọmọ Yorùbá yìí pé nílé yín àwọn ìyá kan ti wà ń bẹ̀rì, fúnra ọmọ Yorùbá ní wọ́n sọ pé ah àwọn ìyá yẹn àjẹ́ ni wọ́n, àwọn ni òjá dàgbà, ìwọ tó sì kọ̀ndẹ́mù àwọn ìyá yẹn dàgbà, wọn ò rí wọ́ pàjẹ́. Bẹ́ẹ̀ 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 la ṣe kọ̀ndẹ́mù àwọn nǹkan tiwa tó jẹ́ òrìjínà tá a gbé tiwọn rù. Wọ́n wá sọ fún yín nísìsiyìí pé nígbà tẹ́yìn náà ti wá wọnú ẹ̀sìn Islam yẹn tẹ́ ti wà nú ẹ̀, wọ́n wá sọ fún yín pé kìí ṣe gbogbo tẹ́ ẹ bá rí ń bẹ̀ lẹ gbúdọ̀ máa sọ jáde.
Kí lẹ rí ń bẹ̀ tẹ́ ẹ̀ lè sọ jáde? Ohun téèyàn bá ti rí nínú ìwé tó lówó lì tó lè sọ jáde, kíní kẹ́ dájúdájú kíní hun kì í ṣe nǹkan tó dáa ni, kò kíní ò lì. Àbí ó sì ìmọ̀ mi ìmọ̀ bọ́kọlọ mi ìwá sí lọ́tọ́ báyìí, ó sì jẹ́ pé mi ni ó sì jẹ́ pé ẹ̀sìn wọn introduce ẹ̀ sí wa, wọ́n polówó ẹ̀ fún wa, àwa fúnra wa la wá ń protect ìwé yẹn sìn látún monitor ẹ̀. Ẹ̀yin lẹ fún wa wèé, ẹ wá ní káwọn ọmọ monitor wèé tẹ́yìn gbélé wa lọ. Ẹ̀wọ̀n tó ní gò monitor ẹ̀ mọ́, wọ́n ti parí iṣẹ́ yẹn sí wa lára, wọ́n ti gbé settings yẹn sí wa lọ́pọlọ. Àwọn yẹn ò monitor ẹ̀ mọ́, àwọn aláṣọ àwọn monitor ẹ̀, wọ́n tún wá bí wọ́n ṣe adé wípé àwọn kan mẹ́ta ikú tó bá rí ó gbúdọ̀ sọ̀rọ̀ o. Ibi tí Mohammed sùdà tó ti sọ pé Mohammed yóò jí pátá, ó ká pátá, irú àwọn sùdà yẹn tó bá rí ó gbúdọ̀ sọ̀rọ̀, kẹsì gbẹ̀lẹ̀ gbúdọ̀ mọ̀ wí jáde. Wọ́n lọ sójú ogun, Mohammed mú nǹkan ogun pamọ́, sùdà yẹn kẹ̀yẹ́ kí n lè sọ, kò yẹ kí gbẹ̀lẹ̀ gbúdọ̀ mọ̀ wí jáde. Wọ́n ló bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, kò yẹ kí n lè sọ, ìgbé gbẹ̀lẹ̀ gbúdọ̀ mọ̀ wí jáde. Ó bòkú sùn, èyàn gbúdọ̀ mọ̀ wí jáde. Sẹ́ńtẹ́ ní káwọn mọ̀ tẹ̀lé nìyẹn, sẹ́ńtẹ́ ní káwọn mọ̀ tẹ̀lé nìyẹn, ẹ̀ lè wí jáde. Ṣùgbọ́n dìgbòlugi ti wò dìdìrín dìdìrín ọmọ ta tẹ́ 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 fi jẹ́ mìíràn wò. Òun lè sọ wípé ẹ ẹ ẹ Ṣàngó bàbá òun kan ó bóbìnrin kan sùn, epo bá ya rẹ̀ sùn. Oníṣàngó bàbá òun, Ṣàngó tó ń sọ Ṣàngó tọ̀yọ́ ni o, náà ló bá ya rẹ̀ sùn o, ó bá Ṣàngó orúmọlẹ̀ jókòó ni o. Kéèyàn mọ bá mi jókòó ní ìsìn, kí a pé ẹni ẹ ọmọ mi ni, orúkọ mi wùlé bá mi jókòó. Màá sì fẹ́ bó tún wá mo rántí yẹn kan tó yẹ kí n sọ tipẹ́tipẹ́. Àwọn kan wà ní, ẹnìkan wà ní TikTok àbí Facebook tán lo Ta Lọ́lọ́run fans page, tán wọ́n máa post fídíò mi síbẹ̀.
Fans club.
Ta Lọ́lọ́run fans page ni, Ta Lọ́lọ́run fans page, wọ́n máa post fídíò mi síbẹ̀, àti Ta Lọ́lọ́run fans page o, àti Ta Lọ́lọ́run fans club. Ta Lọ́lọ́run ni kò mọ̀ nǹkan parẹ́ o. Kọ́ ẹ̀ pé n sọ pé tó ní ìlò jìbìtì ni o, ilẹ̀ tó ń lọ jìbìtì ni o, ṣùgbọ́n mi mọ̀ nǹkan parẹ́. Kọ́ ẹ̀ kígbà tó bá mú ẹni tó ní page Ta Lọ́lọ́run fans club, wọ́n àmọ́ rò pé Ta Lọ́lọ́run ló ní. Ṣe ríru àpẹẹrẹ tí mo mú wáyé báyìí, àwọn kan ló Ta Lọ́lọ́run fans club, Ta Lọ́lọ́run fans page ní Facebook and YouTube, ní Facebook and TikTok. Èmi fúnra mi ò sì mọ̀ nǹkan pa ẹ̀, mi mọ̀ nǹkan pa page yẹn, mi mọ̀ nǹkan pa ẹ̀, bọ̀ fídíò mi tí máa ṣe ni wọ́n download, ni wọ́n lọ gbé síbẹ̀. Mi láwọn tó wà bẹ́ẹ̀ mi sọ pé jìbìtì ni wọ́n o, èyí tí gbọ́dọ̀ bóyá wọ́n lo jìbìtì fún yẹn o, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni ẹ sì wá bá mi jó kọ́ yẹn tó lọ Ta Lọ́lọ́run fans club káyọ̀ pé Ta Lọ́lọ́run tán sọ náà lélẹ̀. Èyí tó ṣẹlẹ̀ tí dìgbòlugi ìwó fi sọ pé Ṣàngó kan ó bá ya rẹ̀ sùn o, Ṣàngó rúmọlẹ̀ bá ya rẹ̀ sùn, ṣùgbọ́n ó wá bá sùn kò bá sùn sẹ́. Ìwọ ọmọ Yorùbá, bàbá bàbá rẹ̀ tó pè Ṣàngó, ó sì ń bà ló kọjẹ́. Àṣírí èyí tí Muhammadu wá ṣe, ó wá tú sí ọ lẹ́nu, ó tú sí ọ lọ, ó kànú wèé. Ìwé tó sọ fún ọ pé kó kí wákàtí 5 kó pé, ìwé tó sọ fún ọ pé kó fẹ́yàwó mẹ́rin tó ṣe, ìwé tó sọ pé kó gbàwẹ̀ kó gbà, ìwé tó sọ fún ọ pé kó kírun tó kí. Ìwé yẹn ló wá sọ padà sọ fún ẹ pé ìjọ kan Muhammed ara wa kún, ó sáré rọ́kó bo pẹ́kẹ́kẹ́ ń di ni, ò lè sọ̀yún jáde. Ìjọ kan Muhammed wọ́n kéré ògòdè, ó sáré yọ pátá, ó sáré yọ ẹ̀yìn, ò lè sọ̀yún jáde. Bí ẹ̀ bá wúwa òjíṣẹ́ yín wá wúwa bí 100 tí ọ̀dà wá wúwa kan tó da, èyí tó da wá ló ń sọ jáde. Ìwọ tó sì wà gbẹ́sìn gánbá gan, o ti níwà bíi 50 tó da tí Muhammadu wọn kò tí ì dé tí òun fún bàbá rẹ, àwọn àbá tiẹ̀, ìwọ tó máa gbẹ́sìn bá àwọn àbá rẹ ti wúwa gidi láì jẹ́ tí gbúrò Muhammadu rárá. A jẹ́ ń gbọ́ fídíò ọ̀tán.
Ṣé àlẹ́ sọ bọ́ta ẹ̀ bá nǹkan jẹ́ o. Kọ̀dẹ̀ sí ti ń sàwọn èèyàn ju pé wọ́n fẹ́ sọ fùdúlò kẹ̀lámì lọ, ọ̀rọ̀ pé tó fi tíya ọ̀rọ̀ tẹ́nìkan kan sọ rí yọ̀dẹ̀ bá nǹkan jẹ́ ni.
Ṣe gbọ́, ó ní kí ewu tẹ àkàlù tí alẹ́ sọ jáde yọba kan jẹ́. Ó ní nísìnyí táwọn afáwọn fi, ó ní ó wá fún nísìnyí tó fi dìfẹ́ǹdì ẹ̀ wá. Ó ní torí pé àwọn èèyàn fẹ́ mọ sọ̀rọ̀ tí yóò mọ tí yóò mọ fetí ya ọ̀rọ̀ tí àwọn èèyàn yóò mọ gbọ́ tó mọ kàrámọ̀ ike, torí ẹ̀ ni wọn làwọn fi sọ wípé kèégbó tó tẹ̀ bá rí kànú tíà ni ó sọ jáde. Ṣé ìwé ẹbí òkùnkùn ni kí ló tẹ́ jẹ́ pé òun tẹ́ bá kàkọ́ lẹ́ sọ jáde, táyẹ pé ẹ lè kà kankan ẹ sọ, tí a ti kà mí ẹ̀ wá lè sọ dájúdájú. Ntẹ́ ẹ fẹ́ sọ jáde nǹkan tí ò dá ń bẹ̀ ni kíní ntẹ́ ẹ fẹ́ sọ jáde nínú tí àwọn Àbí Kùránì ó tàbùkù tẹ́ ẹ gbé dání, ó tàbùkù, ó tako gbogbo tẹ́ ẹ sọ fáwọn èèyàn tẹ́lẹ̀, ó tako gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ fáwọn èèyàn lẹ́sìn fẹ́ sọ jáde. Tẹ́gbẹ́ tó tọ́ ìwé mímọ́ ni, ìwé tó lì ní, gbogbo tó wà ń bẹ̀ gbúdọ̀ jẹ́ nǹkan dáadáa ni. Àwọn MS bàbá olówó Èkó, Àkànbí ọlọ́ba, àwọn club tiwa, àwọn program, àwọn page tiwa pọ̀ ní TikTok sí tó ti pọ̀ online tó wá ń sọ ẹ̀yin mùsùlùmí àlọ́bẹ̀ àlọ́mọ sí pé ṣébi tí wọ́n ní káyọ̀ mọ́ sọ jáde tẹ́ ẹ bá rí, ṣé wọ́n làwọn èèyàn sọ jáde? Dájúdájú nínú ọkàn yín, ẹ̀yin náà ti mọ̀ pé ẹ ti kó sógun ẹ̀sìn yìí, ẹ mọ̀ pé ẹ ti wọ̀ ọ́. Wọ́n ti wá sọ fún yín pé ẹ gbúdọ̀ kó ń bẹ̀ mọ́, wọ́n ti dẹ́rù bà yín pé ẹ gbúdọ̀ kó ń bẹ̀ torí iná jáàná mọ̀. Nígbà tẹ́ a gbọ́ pé àwọn kan ti wá, àwa kan ti kà débẹ̀, àìsí ń sọ jáde pé irọ́ ni gbogbo kìíní. Àwa ṣe tẹ́ ẹ bá ronú torí bá pé sáwọn ló yẹ kẹ́ ẹ máa bá jà, àbáwọn authority Saudi kẹ́ ẹ sọ fún wọn pé kó lọ fún yín ní new version, kẹ́ ẹ ní wọ́n fún yín ní New Testament ti Quran. Ẹ̀yin ẹ lọ Saudi, ẹ lọ bẹ̀rẹ̀ fún New Testament ni ìpè eléyìí àti gbọ́n kọjá eléyìí, mo tún wá fún yín ní another testament tẹ níbi tẹ tún gbẹ́dẹ́ lónìí, mo tún ronú fún yín, mo wà tún kọ́ mi fún yín. Ẹ jẹ́ n gbọ́ tán.
A bá ti jọ wà ká wò pé sọ̀rọ̀ ìṣe sọ̀ǹta. Mo ka àwọn kankan nínú ó tó nù. Àfáà kan bẹ nínú ilé ajíkọ, wọ́n pè wọ́n ní Khalifa Muslim, wọ́n pè wọ́n ní àfáà Dòwú. Mo wá ka kinní kan, mo sá ń kà nínú tí a kè àbí kinní yọ wá yé mi ni. Mo bá gbé fún wọn pé ọ̀gá ẹ bá ń, àwọn sì tún lọ kéwú ní òkè òkun, kéwú tí wọ́n tún ju ti ayé lọ, ẹ bá ń ka kinní. Àwọn náà bá ní tí n bá ní sì gbọ́ ìtumọ̀ kinní yìí ni mo ní à bẹ́ẹ̀ mi náà wọ́n ní àdákì àwọn fọlọ́n bí ọmọ sọ bọ́ ta o.
Allahu akbar.
Ṣẹgbọ́ àáfàá yìí òun ó ti fẹ́ tú ìdí yẹn ti fẹ́ tú, ṣùgbọ́n bí ìdí yẹn ti fẹ́ tú lára rẹ̀, ó tún lọ túra rẹ̀, ó tún lọ sọra rẹ̀ nú kéjì ni. Ṣé ẹ mọ̀ gbogbo ala mọ́ lo sense la mọ́ lọ́pọlọ. Àáfàá yìí ka nǹkan gẹ́gẹ́ bó ṣe sọ lóun ka nǹkan nu tíà ló wà pé ah kíní yìí, ah kíní yìí tábùkù ẹ̀sìn yìí, ó ta kọ́kọ́ lọ o, ah ànábì gbọ́dọ̀ wúwà báyìí. Owó tí wàá lọ bá àáfàá rẹ̀ téyìn tó lọ kí ó ní Egypt, tó lọ kí ó ní Cairo. Àáfàá yìí ló wá sọ fún pé ọ̀rẹ́ wa, gbogbo tó yẹn bá ká, gbogbo tó bá ti kà kí ẹ ti gbẹ ló tú jáde, gbogbo tó bá kà kọ́ ló tú jáde. Sọ ṣé Yorùbá yé wa pé kéé pé gbogbo tó bá kà, kéé gbogbo tó bá ti kà ó lè kà láyé Lárúbáwá, ṣùgbọ́n mọ́ tu ní Yorùbá. Wọn ò sọ pé wọn ò kò sọ fún àfáà yìí sọ fún pé kìí ṣe gbogbo tó bá rí nínú tíyà ní kó ka kó mọ́ kà, ó lè kà á, gbogbo tó bá fi lè kà á kò gbúdọ̀ ti sí Yorùbá. Ẹ jẹ́ ọkọ̀ bèlè wọ yín ná. N tó sọ lágbójì ẹ̀ jáde ní Lárúbáwá táyé pé ó wàá gbúdọ̀ tú jáde ní Yorùbá, sọ́bọ̀ pọlọmù. Definitely èdè yẹn gan ni wọ́n ń worship, èdè yẹn gangan ni wọ́n ń sìn. Torí pé n tó mọ̀ pé ó kà sí Lárúbáwá, tó bá di pé kò kà sí Yorùbá, tó wá di pé àgbùdọ̀ sọ. Definitely tẹ́ bá wà ní agbo wá sí n tẹ́ kà sí Lárúbáwá fáwọn èèyàn tẹ́ a fẹ́ tú sí Yorùbá, ẹ ṣàì sọ di nǹkan mìíràn ni. Ọ̀tọ̀ ní tẹ́ fi ń tú tẹ́ fẹ́ tú sí Yorùbá. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yín ti wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, táyé pé ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ kà, ọ̀tọ̀ ní tí wọ́n mọ̀ tú, tí wọ́n mọ̀ sọ̀rọ̀ kan, wọ́n mọ̀ fi tọrọ bí igba. Wà ní àáfàá ìwà àáfàá tó lọ kàwé ní Egypt wà ló ń pè à gbogbo ohun téèyàn bá ti kà kọ́ léèyàn mọ́ tú jáde o, mọ́ tú àwọn ilé jáde o, ó kàn lè kà fún wọn lọ́lọ́gẹ̀rẹ̀. Ibi tó yẹ ká àáfàá tó lọ gbé tí àbá àáfàá rẹ̀ yìí, ibi tó yẹ kó òun ti gbọ́n nù. Yà tí n bá lè kà lárúbáwá, tí n bá lè tú lọ́lọ́ ní Yorùbá, kò ní túmọ̀. Ibi tẹ́ ẹ ti gbọ́n ni pé ṣé lárúbáwá lẹ́yìn wá sìn ni, èdè dájú, èdè wọn lẹ́ ń sìn, èdè wọn yẹn gangan lẹ́ ń celebrate. Wọ́n tún sédè yín kò ṣeé gbọ́ létí. Pé tí wọ́n dẹ̀ wọ́n á tún sédè bàbá tiẹ̀ kò ṣeé gbọ́ létí, ìwọ sì tún wá ń tẹ̀lé. Sórí pé méjèèjì àti Yorùbá tó lọ kàwé ní Cairo àti Yorùbá dìdìrìn tí ó tẹ̀ta, èyí méjì ọpọlọ yín ti lọ ẹ̀ lọ́pọlọ. Mo fi sọ fún yín sí pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́yìn náà tún wá wà tẹ́ ń tẹ̀lé wọn nísìn, tẹ́ ń tẹ̀lé wọn. Àsìkò ti tó kẹ́ ẹ pàwé ń wètì, ẹ pèdé lédè tì. Ẹ̀yin náà ní nǹkan kan tẹ́nìkan ò ní. Àwo ò ní kó wá sí nǹkan kan yìí gbẹ kó wá sí nǹkan. Gbọ́wọ́ náà lọ lé yín, kí lẹ̀ ń ṣe ń bẹ̀, kí ní ìṣẹ̀ṣe ilé yín?
Kí wọn náà lọ ṣe bóyá ajẹ́ gbé ọ, torí àwọn abá tẹ́ ti bàjẹ́ fún wa wípé wọ́n pààyàn, wọ́n ṣe kíníkan kìnìkan, àwọn ló ń fìyàn rúbọ. Ìgbà táwọn ọmọ wọn dé nísìn, àwọn ò rí àrípa burúkú kan lára bàbá wa. Àfẹ́tá yìí náà, àfẹ́tá pé gbogbo àìdá tẹ̀sán pa àwọn bàbá wa yìí náà lẹ sọ fún wa. Gbogbo àìdá tẹ̀sán pa àwọn bàbá wa yìí náà lẹ sọ fún wa. Àwọn òbẹ́ nìyẹn kan jà, àbẹ́ nìyẹn kan bínú, ṣùgbọ́n à ń pa ọmọ Yorùbá padà, àwọn ọmọ káàárọ̀ òjíire, à ń pè wá padà sójú ọ̀nà àwọn bàbá wa, torí àwọn bàbá wa lọ́run nísìn, wọ́n mọ̀ dùn pa àwọn ọmọ filẹ̀. Ǹjẹ́ tẹ́yìn náà bá bímọ tẹ́ wá lọ tán, tọmọ tó wá ń gbé bàbá rẹ̀ sí pé tó wá ń sọ̀rọ̀ àìdá nípa yín, ǹjẹ́ lóde ọ̀run sẹ́ni yóò mọ̀ dùn sọ́mọ? Kọ́mọ ìwọ́n sọ pé àbó òun, kọ́mọ sọ pé àwọn ìyá òye òun, àwọn ló pa lágbájá, ìyá òun ló pa tàmẹ̀dò, ìyá òun ló pa gbolé àwọn tán níyà tóbi lọ́mọ. Mo ti rí wòlíì tó jẹ́ pásítọ̀ tó jẹ́ pé ó ṣe wáàsí báyìí, ó ṣe lẹ́kṣọ̀, ó lọ fúnra wọn ló fi àdúrà pa ìyá òun. Ṣẹ́ni tẹ́ bá dàn Yorùbá dé pẹ̀lú pé ẹ fẹ́ gbé àṣà àtẹ̀sìn tiyín fún wa, ẹ sì pa gbogbo nǹkan táwa nílẹ̀ kí ẹ. Ojú òní tí gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, àti ìjọ àsìkò sọ fún gbogbo ẹ̀yin olólùgbọ́ wa pátápátá pé iléeṣẹ́ Renix wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ oògùn lórí irú àìsàn tí èèyàn bá ní lára, tí wọ́n sì ń lò, táwọn èèyàn sì ń pè wá pé ah, oògùn yìí oògùn ni. Gbogbo oògùn lè Renix kò sí téèbù ńbẹ̀, ewé àti egbò bílẹ̀ pọ́nbélé ni wọ́n fi ṣe. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, báyìí ṣe ń rà wìtìwìtì, yọmọ yóò bá yín lára mu. Ojú òní tiwa, mo ṣe làbọ́rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè pọ̀ ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, iléeṣẹ́ Renix la wà. Wọ́n ti ṣe onírúurú oògùn tí àwọn èèyàn lò fún onírúurú àìsàn tí àwọn èèyàn sì ń kan sára, táwọn èèyàn tó wá ń béèrè pé ah, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí. Láti sọ pé lónìí á dé iléeṣẹ́ Renix láti wá béèrè àwọn àkọ́tún oògùn tí èèyàn tó fi lè wo onírúurú àìsàn tó tún ní fún wa.
Orúkọ tèmi ò yí padà, Ọmọ́wùnmí náà sì ni mò ń jẹ́ láti iléeṣẹ́ Renix Reshape. A ti mú wá sétí gbọ̀yìn ògbóǹtarìgì àwọn oògùn tí ó ti iléeṣẹ́ Renix Reshape jáde, ṣùgbọ́n lẹ́nìí àwọn èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe jáde ni a fẹ́ wá ṣàlàyé fún yín. Àkọ́kọ́ ń bẹ̀, òun là ń pè ní Kiss PP7 antibiotics. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín pé kò sí ẹni tí ò ní infection lára, ó wà lára tàgbà, ó wà lára tọmọdé. Àgbà la kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, wàá wá wòye pé àwọn ọmọdé náà, àwọn náà nílò antibiotics láti lè fi cure gbogbo any bacteria or infection tó bá wà nínú ara wọn. Nítorí náà la ṣe ṣe Kiss PP7 antibiotics yìí tó máa ṣiṣẹ́ fún ọmọdé láti lè pa èyíkéyìí infection tí ó bá wà nínú ara wọn. Ìmíì tá tún ṣe, òun tún ni Pure Herb Vision Boost for children. Eléyìí náà ọmọdé náà ló ní, ọmọdé ló ní, oògùn ojú ni fún ọmọdé. A ní tàgbàlagbà tẹ́lẹ̀ tí a ti ṣe tá a pè ní Pure Herb Vision Boost tó wà ní oníkóró, ṣùgbọ́n a wá ṣe tọmọdé jáde ní olómi kí ó lè balẹ̀ wo àìsàn ojú fún ọmọdé, nítorí àti kékeré òun la ti ń pẹ̀ta ìrókò. Àwọn ọmọdé náà máa ń ní àìsàn ojú, ó lè jẹ́ àìsàn kan tó ti ṣe wọ́n láti kékeré, òun ló fà á tí ó fi dín pé wọ́n máa complain ojú. Arọ́pọ̀ àwọn ọmọdé tẹ́ pé wọ́n máa ń lo ìgò tí ò lè yẹ kí ó rí bẹ́ẹ̀, láì tí ṣe pé bóyá wọ́n ti dàgbà, bóyá ọjọ́ orí wọn pọ̀ jù. So àwa ṣe Pure Heart Vision Boost yìí fún ọmọdé láti lè lò kí gbogbo ojú ṣíṣú, ojú yíyún, kí ó lè correct gbogbo ẹ̀, kí wọ́n jáwọ́ nu pé wọ́n ń lo ìgò ojú. A tún wá ní èyí tá a tún ṣe eléyìí, BP knockout tea. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, BP ó túmọ̀ sí ìfúnpá gíga. Lóòótọ́ a ti ṣe oògùn ìfúnpá gíga, ṣùgbọ́n oníkóró la ṣe sí, oníkóró la ṣe sí. Ṣùgbọ́n a tún wá rò ó pé ká tún advance ẹ̀, kó jẹ́ pé ká tún gbé, ká tún ṣe tó fi jẹ́ kó máa tún yára tètè ṣiṣẹ́ lára, tí ò ní jẹ́ pé wọ́n máa kọ̀ wà lórí capsule yìí for so long, tó máa jẹ́ pé tó máa bẹ̀rẹ̀ sí ń lo tíì yẹn, á tún tètè yára láti lè jẹ́ kí gbogbo nǹkan tó wà, gbogbo ìfúnpá wọn kó lè tètè wálẹ̀. Nítorí náà la ṣe ṣe sí tíì. So oògùn BP knockout wa, ó ti wà ní oní powder, ìyẹn ìyẹ̀fun, ó dẹ̀ tún ti wà ní oní capsule fún ẹ̀yin tí ẹ bá ní àìsàn ìfúnpá gíga. A ní àwọn nǹkan míì lọ́lọ́kan-ò-jọ̀kan tí a ṣe, àwọn ìtàmọ̀ sí special product tí kò sí ní àwòrán ẹ̀ báyìí. Ìyẹn wà fún pé àwọn tó bá fẹ́ specially irú àìsàn bí àwọn tó bá ní liver problem, àbáwọn tó bá jẹ́ sickle cell, àbáwọn tó bá ní kidney problem, àwọn yẹn special product ni tẹ́pẹ́ ẹni tí ó bá pè wá wọlé tó bá ní irú àwọn nǹkan báyẹn, tó bá sọ fún wa, a máa ṣe specially fún ẹnitọ̀hún yẹn ni. A tún ní àwọn special spiritual products kan tí a ṣe ní iléeṣẹ́ Renix Reshape fún ìwọ tó ní ìdojúkọ kan àbí ìṣòro kan, bóyá yálà ibi tí o ti ń ṣiṣẹ́ ni tàbí ìwọ tó ń tajà tó jẹ́ pé bóyá o pàtẹ o tà ẹ̀mẹ́ pé kò sẹ́ni tí ó máa gbàdúrà kó ń pàtẹ kó má tà. So aláwọn spiritual products kan yìí bíi afa èrò, àwọn èmi ní túdé, àwọn atúwọ́, gbogbo ẹ̀ tí ẹ lè lò láti lè dojú gbogbo nǹkan kíkan tí ó bá ń ṣe yín. Ìwọ tó ń lálàkàlà àbí bóyá àwọn rí pé òun jẹun lójú oorun àbí kankan, ìwọ kàn sí iléeṣẹ́ wa ní Renix Reshape láti ṣàlàyé èyíkéyìí nǹkan tí ó bá ń dojúkọ, àwa yóò sì fún ẹ ní nǹkan tí ó lò láti lè kápẹ́.
A ti ní àwọn oògùn tí wọ́n ti tún ṣe ní Renix Reshape Òun ló ń pè ní black charcoal mouthwash. Ó wà ní liquid, ó wà ní olómi, ó dẹ̀ wà ní powder. Fún àwọn tí ó ní akókòrò lẹ́nu, fún ẹni tí ẹnu ẹ̀ ń rùn. A dẹ̀ tó wá ní weight loss fún àwọn tí ó sanra tó dẹ̀ fẹ́ tó wò pé ara wọn ò wọn láìpẹ́ bára wọn ṣe rí, tó yẹ pé wọ́n dẹ̀ fẹ́ reduce sí normal size, tó yẹ pé wọ́n lè máa ṣe sísí kiri. So òun ló ń pè ní weight loss capsule. Ó wà ní capsule, ó wà ní powder, ó dẹ̀ wà ní olómi.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.